Hello. Ọlọ́run ṣàánú o, Ọlọ́run bá dá sọ̀rọ̀ yìí o. Wọ́n ní àwọn elders tó wá fún kábíyèsí ní bride price tí kábíyèsí kọ̀ pé lá pé òun ò lè gbà á. Abẹ́ ẹ understand. Wọ́n ní bọ́n ṣe dọ́hùn kábíyèsí ní, ah, wọ́n ní bọ́n ṣe ń lọ bí kábíyèsí ṣe yarí nìyẹn. Pé láé ẹ máa lọ, àjọ máa dákúrẹ́ yẹn, wọ́n dákú. Wọ́n ní kábíyèsí wà lákúrẹ́ o. Wọ́n ní ìdí bá ṣe ń sọ̀rọ̀ pé kábíyèsí ìdúró sí ìbẹ̀rù sí fún wọn ló bẹ̀rẹ̀ sí ní pé kábíyèsí ní nǹkan tó bá máa gbà la máa fún. Ṣé ẹ mọ̀ pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn? Kíákíá á ti sáré dákúrẹ́, á lè bẹ̀bẹ̀ á spin ní Naomi. Wọ́n ní Naomi yarí o. Wọ́n ló yarí pé kì í ṣe this time around. Kí ni? Wọ́n ló ti pẹ́ tí kábíyèsí ti, ó ló ti pẹ́ tí kábíyèsí ti ń lórí òun. Ó ní kì í ṣe Naomi ti tẹ́lẹ̀ lélẹ́yìí o. Pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀ mí. Pé òun ò jẹ owú o, ó ní kì í ṣe owú lòun jẹ o. Ó lóun wá bí tí kábíyèsí fi ṣe fẹ́ dà. Òun wá bí eku ṣe máa máa ké bí eku ní ààfin. Tẹ́yẹ máa máa ké bí ẹyẹ. Tọ́mọ èèyàn máa fọhùn bí ọmọ èèyàn. Nǹkan tóun bá dé ààfin ni, ìṣiríṣẹ́ ìránṣẹ́ òun tóun wá ṣe láàfin ni. Ó dàbí pé bóun ṣe ń ṣe ni kábíyèsí ń bà, ló ń dàrú. Ó yẹ kó tó, kó tiẹ̀ yanjú, kí gbogbo ẹ̀ yanjú, kí kábíyèsí bá òun follow gbogbo nǹkan tóun ń ṣe, kó follow ẹ̀ up. Ah ah. Báwo lèèyàn ṣe máa ju abẹ̀bẹ̀ sókè ńgbà àgbà tó jẹ́ pé ibi pẹlẹbẹ náà ló máa mú lélẹ̀? Ó ló tè. Wọ́n ní Naomi ní la. Ó lóun wá tún nǹkan ṣe ni, òun ò wá ba nǹkan jẹ́ láàfin. Ó ní kì í ṣe bí òun ṣe lérò pé òun fẹ́, pé Ọlọ́run sọ pé kóun wá tún ààfin ṣe. Kì í ṣe bẹ́ẹ̀ ni. Pé kábíyèsí túbọ̀, ó ní kábíyèsí túbọ̀, ó túbọ̀ ń bu fáyà, ó ń bu epo sínú petrol sínú iná. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Pé kí ló dé tí kábíyèsí correct, wọn ò fẹ́ correct ara wọn. Kí ló dé tí kábíyèsí ò fẹ́ change? Wọ́n ní Naomi ní kò sí bí kábíyèsí ṣe lè sọ pé kó mélòó, promises mélòó ni kábíyèsí ti promise òun, òun ò ní ṣe báyìí, báyìí ni ká jọ ṣe kí gbogbo ẹ lè máa túṣẹ, kó máa tùbà. Pé why tí kábíyèsí tún ṣe ń da gbogbo ẹ̀, tó fẹ́ kí gbogbo ẹ̀ kó wà straight. Wọ́n ní wọ́n jẹ́ kí kán gbọn ewé èkuru kúrò. Wọ́n ní kán jẹ èkuru tán nínú àwo. Pé ṣe náà tún gbọn owó sí inú àwo. Wọ́n tún gbọn padà sínú àwo. Pé jọ̀ọ́ ló ń fẹ́ ṣe léyìí dà. Ó lóun ṣe, wọ́n ní kí kábíyèsí lọ fẹ́ àwọn concubine. Wọ́n ní kó kúkú, káwọn kúkú fi gbogbo ẹ̀ lẹ̀, kí gbogbo ẹ̀ bá kúkú máa rí bó ṣe ń rí. Kí wá ní ìwúlò tóun, kí ni meaning tóun máa fẹ́ wá sáàfin láti wá sọ wípé òun fẹ́ tún ààfin ṣe. Pé báwo ni, ìjọ́ wo lòun fẹ́ ṣe léyìí dà? Báwo ni kábíyèsí ò ṣe fẹ́ jẹ́ kí iṣẹ́ ọwọ́ òun kó yọ ní ààfin? Kí ló dé? Ah, wọ́n ní Naomi sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ó sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Pé ah, tí kábíyèsí bá tiẹ̀ sọ pé ó dáa o, ẹ̀yin wọ́n ti ṣe cleansing o, wọ́n ti ṣe gbogbo ètùtù tán fẹ́ ṣe o. Òun náà, òun á mọ̀ pé wọ́n ti ṣe gbogbo ètùtù. Kí gbogbo wọn dẹ̀ máa gbé láyọ̀, kó máa gbé lálàáfíà. Pé ṣùgbọ́n kábíyèsí máa sọ pé wọ́n ò tí ì ṣe, wọ́n ò tí ì ṣe. Báwo ni gbogbo nǹkan ṣe fẹ́ wà smooth ní ààfin? Tí kábíyèsí ò dẹ̀ fẹ́ kí cooperation yẹn kó cooperate dáadáa. Kí ló dé? Ah, wọ́n ní that is the main reason tí Naomi ṣe sọ pé kóun kúkú dúró jẹ́jẹ́jẹ́ òun, kóun kúkú jẹ́ single mother fún pẹ̀lú òun àtàwọn ọmọ, kóun fọkàn balẹ̀ láti tọ́jú àwọn ọmọ. Àwọn ọmọ máa dàgbà, nígbà bá yá, àwọn ọmọ máa mọ bàbá wọn. Thank God wọ́n ti mọ, wọ́n mọ ilé bàbá, wọ́n mọ ẹbí bàbá, wọ́n mọ gbogbo ẹ̀. Everybody, kí everybody máa gbé lálàáfíà. Pé òun ti yọ̀ǹda kábíyèsí pẹ̀lú àwọn concubine ẹ̀ kán jọ máa ṣe gbogbo nǹkan tó. Tó bá pé kábíyèsí fẹ́ kí.
Kí ààfin yẹn kó tòrò, pé kó fi òun sílẹ̀, kó dẹ̀ máa bá lọ. Ó ní kì í ṣe pé bóyá dandan dandan. Ó lóun kàn ń ṣàánú kábíyèsí ni. Òun ò dẹ̀ lè rí nǹkan tí ò dá kóun má sọ. Wọ́n ní ẹni tó bá rí nǹkan tí nǹkan tó rí tó ń bàjẹ́, tó ò dẹ̀ fẹ́ tún ṣe, pé ẹ̀ṣẹ̀ àmọ̀mọ̀dá. Ó ní Ọlọ́run ò fẹ́. Òun ò dẹ̀ fẹ́ máa ṣe dá ẹ̀ṣẹ̀ àmọ̀mọ̀dá láàfin. Kí ló dé? Kí ló dé? Wọ́n sọ pé kán ní ìsìn gbogbo nǹkan, kí abomination, kán pa gbogbo èèwọ̀ tó wà nílẹ̀, kán pa á mọ́, kán fọ gbogbo ààfin mọ́ láúlá. Báwo ni kábíyèsí ṣe fẹ́ máa fi ọwọ́ máa tún máa dàrú? Ah! Wọ́n ní Naomi sunkún, ó ké, ó ní, "Ah, ah, kábíyèsí, kábíyèsí ó ṣe èyí tán, kábíyèsí ó ṣe èyí tán." Ẹ́, wọ́n láwọn kan sọ pé ajá kábíyèsí Naomi ń jowú, wọ́n ní kì í ṣe owú, ó ní bó tiẹ̀ sọ, wọ́n tiẹ̀ sọ pé ó jowú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Owú tí Naomi ń jẹ ni pé kí a tún ààfin ṣe, kí gbogbo ìbàjẹ́ kó tán lẹ̀, ká tún ṣe kí ìbàjẹ́ tán lẹ̀, pé nǹkan tóun fi torí ẹ̀ wá sáàfin nìyẹn. Lóòótọ́, ilé ọkọ òun ni. Ilé ọkọ òun ni. Ó ti lọ́kọ, ó ti lọ́kọ. Ó lóun ò lè lọ́kọ méjì. Instead tóun máa fi lọ́kọ méjì, tóun máa bímọ káàkiri, pé kóun kúkú dúró jẹ́, kóun dúró jẹ́, pé kí ni ìtumọ̀ eléyìí? Àwọn kan tiẹ̀ sọ pé, "Ah, ah, kábíyèsí, ìtẹ́ ẹ̀yin, ìtẹ́ ṣe yìí kó kú díẹ̀ káàtó, kó kú díẹ̀ káàtó." Ẹ wo gbogbo àwọn tó ń fẹ́ náà, tó ń wá Naomi lójú méjèèjì, tó ń wá Naomi. Ṣé tí ọba Frederick bá gbọ́ yìí, àwọn ìsọkúsọ. Wọ́n tí ọba Frederick bá gbọ́ eléyìí, ṣebí inú ẹ̀ máa dùn, àhá, ọwọ́ òun ti fẹ́ tẹ̀, ó ti padà sí ilé wọn. Jẹ́ kóun tiẹ̀ lọ bá, kóun lọ bá, kóun kúkú mọ̀ pé orí kábíyèsí ò, wọ́n ní kábíyèsí ò mọ iyì Naomi, òun lòún mọ iyì Naomi, òun ló fẹ́ lọ tún bẹ̀ ṣe, òun ní right láti sọ pé òun fẹ́ fẹ́ Naomi. Èèwọ̀. Ṣé Naomi yẹn wá jẹ́ ẹran tó rọ̀ bẹ́ẹ̀? Ṣé wọ́n rò pé Naomi wá jẹ́ àwọn sérékodé tó jẹ́ pé wọ́n fọkùnrin bara wọn jẹ́? Naomi ò ń ṣe ìyẹn, Naomi ò fọkùnrin bara ẹ̀ jẹ́ o. Èèyàn dáadáa ni. Èèyàn dáadáa, decent woman, òun ni Naomi. Naomi, bó ṣe mọ́ ló ṣe fẹ́ kí ààfin yẹn kó mọ́, kó má sí àbàwọ́n kankan. Kí inú gbogbo èèyàn dùn, káyọ̀ everybody kún, kéku máa ké bí ẹyẹ, eku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ. Wọ́n ní goal Naomi nìyẹn láàfin. Ṣùgbọ́n wà tí ó dàbí pé kábíyèsí wọn ò fẹ́ kí goal yẹn kó wà settled, pé so kán fi kábíyèsí lẹ̀, kán jẹ́ ká, kán máa lọ máa fẹ́ gbogbo àwọn concubine wọn, òun ti yọ̀ǹda. Wọ́n ní, à, wọ́n ní kábíyèsí kẹ́, gẹ́gẹ́ bá ṣe gbọ́, allegedly ni o. Ah, wọ́n ní kábíyèsí no, no, no. Wọ́n ló ti sálọ sákùrẹ́. Èmi ò mọ irú ẹ̀bẹ̀ tí kábíyèsí fẹ́ bẹ̀ sí yẹn, tí gbogbo ẹ̀ lè níyànjú. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé wá eléyìí wá sí ti gbọ́ yín lórí àwọn gbéborùn tó máa rí, gbéborùn tó dáa, tó ń kọ́yàn lọ́gbọ́n, tó ń fúnni ní ìmọ̀ àti òye. Báwo la ṣe fẹ́ ṣe eléyìí sí? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi dá sí, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. At the end of the day, ká lè kọ́gbọ́n mọ́ ọgbọ́n, ká lè kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Bẹ́ẹ̀ ni Jésù Olúwa wa. Àmín.